Ọmọ mi tó mọ condition ẹ̀ lọ́wọ́ ní ọpẹ́, jẹ́ ká lọ sí program yìí. Màmá ọ̀rẹ́ yẹn wọ́n máa disturb ẹ̀ pọ́ pé ní program yẹn ti bẹ̀rẹ̀. Ẹ̀rù àwa máa bà mí pé àmà sọ fún daddy, àsọ fún daddy, daddy àtúmọ̀ sọ́ọ̀sì ká ti yanjú ọ̀rọ̀ kiri. Báwo mo ṣe fẹ́ ṣe sí báyìí? Mo ní ó dá. Ó ní mummy mi òun máa lọ ni. Mo má búrẹ̀, mo ní ó yá tẹ̀lé lọ. Wọ́n lọ níjọ́ kìíní. Eléyìí tó jẹ́ Friday, a mọ̀ pé daddy máa wálé. Bó ṣe di bí kan bí aago 8 alẹ́ báyìí, daddy kọ̀ dé ni. Ah, mo ti ní ọmọ mi ọkùnrin kékeré ní mummy, mo ní kí la fẹ́ ṣe? Mo ní kò sí nǹkan kan. Ohun tó bá fẹ́ ṣe ló máa ṣẹlẹ̀. Kì í ṣe ilé aláwo, kì í ṣe ilé aláàfáà náà lọ. Daddy ní ọpẹ́ mi dà, hallelujah dà, àwọn fẹ́ràn wọn ṣe. Àmọ́ daddy, mo ní ẹ church ọ̀rẹ́ wọn, wọ́n ṣe program, wọ́n invite Ọpẹ́yẹmí o, àwọn tó mọ condition ẹ̀. Wọ́n ní níbo? Ah, mo ní wọ́n ní daddy yẹn pé ìrìn àjò náà tí wọ́n máa ń ṣe program every month, tó pàwọn àtìyá ọ̀rẹ́ wọn náà lọ. Wọ́n ní okay, wọ́n lọ. Mo ti text message sí lórí fóònù. Daddy ti wà around o, ẹ má pẹ́ o. Gbà tó yá, wọ́n ṣáà dé wọn. Mo ṣáà lọ, mo ti jí láàárọ̀ kùtùkùtù, ó ní daddy ní ká pàdé wọn ní 8. Mo ti jí, mo ti ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe. Mo lọ bá wọn nìyẹn, wọn ò tí ì jí, mo wá jí wọn, mo wá kúnlẹ̀, daddy ẹ káàárọ̀ sà. Wọ́n ṣe prayer. Wọ́n ní mo daddy, ibi tí Ọpẹ́yẹmí lọ lánàá, wọ́n ní kí n wá rí wọn. Wọ́n ní fún kí ni? Mo ní èmi náà mọ̀. Mo ní because ó sọ wípé ìgbà tí wọ́n ń pray, láàrin prayer yẹn tí daddy yẹn ní pé ọfà ejò wà láàrin, ó wà lára ẹnìkan níbí, kó jáde. First prayer, second prayer, ó ní third prayer báyìí pé kíní yẹn gbé o, wípé àbúrò òun ló sáré mú un dání, pé màmá ọ̀rẹ́ wa ní ó yá kó o máa rìn káàkiri báyẹn. Mo ní sọ, mo ní wọ́n daddy yẹn wá ní kí n wá rí àwọn. Wọ́n lókè ó yẹ máa lọ. Àwa nu program, adúródúró àrí daddy, kíní yẹn gbé nínú church yẹn. Kí mo rí èèyàn tí wọ́n jẹ́, kí mo rí church tí mo wá. Mo sọ fún wọn lóru àná, mo ní mo rí ìran ńlá pẹ̀lú wọn pé yes, this is a truly man of God. Mo wá fara mi balẹ̀ pé yes, ọmọ mi ò sì jọ wá ní ìgbé orí ìpè wọnú ìjọ òkùnkùn. Mo wá fara mi balẹ̀. I make myself free. Bí bàbá gbé o ti pẹ́ tí mo ti wọnú church yẹn ní ìjọ yẹn. Bẹ́ẹ̀ ni pé wọlé, daddy ṣáà ń pè mí torí àwọn náà ní program that day. That was the last one tí wọ́n máa ṣe, which is Saturday. Àwọn náà ń pè mí, a ní program. Mo ní daddy, mo ní wọ́n ti wọnú program, wọ́n ní tí wọ́n bá ṣe tán, daddy yóò lè rí mi. Ah, wọ́n láwọn tí ń lọ ní ti àwọn yẹn, mo ní ẹ káwọn ọmọ sílẹ̀, màá wá. Nígbà tí àwọn ọmọ náà ń pè mí torí wọn tí ìjẹun gbà tó ní mo ní dẹ́jẹ́ ṣe prayer 12, màá máa bọ̀. Wá díjọ́ Monday, Sunday, mo wá lọ bá mi, daddy, báwo ni ìrìn àjò? Ah, wọ́n ní ká ṣe máa wọ wọn nítorí kò sówó kankan báyìí, ibi tá a mọ̀, ibi tá a dé rí. Ah, mo ní ó dáa, mo ṣàtúwọlé Ọlọ́run mi. Tó bá jẹ́ lótìtọ́ àti lódodo, bàbá ẹ̀ ti ṣe, ó ti ṣe àṣetì lórí ọmọ ẹ̀. Àìmọye àwọn wòlíì tó mọ̀ wọ́n ti ṣe àṣetì, dókítà ṣe àṣetì, ó ti wá fẹ́ di ẹ̀sìn wípé bí pásítọ̀ yìí ṣe ń ṣe tó, ó ń ṣe tọmọlọ́mọ, kí ló wá dé? Tìgbà tí daddy ti pray tó fún ní omi. Because tóṣùpá bá ti yọ báyìí, kíní yẹn máa dé bá. Onígbà tóṣùpá yẹn bá wọlé kó tó lọ. Títí títí màá máa yẹ̀wò, mi kì í rójú oorun. Màá lọ sínú yàrá ẹ̀ ni, màá máa watch ẹ̀ ni. Tó bá jókòó, tó bá ranjú jù, màá ní kí ló ṣẹlẹ̀? Ọ̀pá ní mummy mi kò sí nǹkan kan tó ṣe mí. Ẹ̀hẹ́n, màá máa wò ó ni. Ìgbà míì, ó máa tago 12 kó tó jẹun. Màá ní wọ́n pè mí jẹun. Á ní mummy mi kò sí nǹkan kan. Ah, mo ní kò ní sí nǹkan kan lórúkọ Jésù. Títí tí mo ṣe ń sọ fún yín, kí ni ìyẹn ò ṣe é? Tí mo dẹ̀ mọ̀ wípé as far God lives, kò ní ṣe